Ó ti yé ń ṣe àṣe agbẹnu à ń gbẹnu ni. Ó ti yé. Ìjayà dẹ̀ ń bọ̀ o, mega rally ń bọ̀ láìpẹ́. Màá sọ ibi tá a dé ń ṣe abala tá a wà, màá jẹ́ kẹ́ ẹ mọ̀, màá jẹ́ kẹ́ ẹ mọ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ẹ bá mi farabalẹ̀ kẹ́kọ̀ọ́ sáré bá mi gbọ́ ọ̀rọ̀ yìí.
Aláròye máa wí o.
Àwọn agbébọn dá ọkọ̀ bọ́ọ̀sì lọ́nà lọ́wọ́, wọ́n jí àwọn èrò inú ẹ̀ gbé lọ. Kò dín láwọn arìnrìn-àjò 10 táwọn agbébọn kan tún ti jí gbé lágbègbè Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo lópin ọ̀sẹ̀ tó kọjá yìí, lẹ́yìn bí ọjọ́ 5 péré tí àwọn Fúlàní darandaran kan lọ ká àwọn àgbẹ̀ mọ́nú oko wọn níjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́, tí wọ́n sì yìnbọn pa márùn-ún nínú wọn. Aláròye fìdí ẹ̀ múlẹ̀ pé ẹkùn gúúsù orílẹ̀-èdè yìí ni wọ́n ní awakọ̀ bọ́ọ̀sì ọ̀hún àtàwọn èèyàn inú ẹ̀ ti ń bọ̀ kí wọ́n tó bọ́ sọ́wọ́ àwọn jàǹdùkú agbébọn náà níbi tí wọ́n gẹ̀gùn sí láàrin Ìpele sílùú Ọ̀wọ̀, ìyẹn lójú ọ̀nà márosẹ̀ Benin sí Ọ̀wọ̀. Agbègbè yìí la gbọ́ pé wọ́n ti fipá dá awakọ̀ náà dúró, tí wọ́n sì jí àwọn èrò 10 tó wà nínú rẹ̀ gbé wọnú igbó lọ. A kò tí ì rí i gbọ́ lásìkò tá à ń kó ìròyìn yìí jọ bóyá àwọn agbébọn tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí ti kàn sí ẹbí àwọn tí wọ́n kó nígbèkùn ọ̀hún láti béèrè owó fún ìtúsílẹ̀ tàbí bẹ́ẹ̀ kọ́. Nígbà tó ń fi ìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ fáwọn oníròyìn, alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, abilékọ Fúnmiláyọ̀ Ọdúnlámì, ní àwọn méje péré làwọn agbébọn náà jí gbé, àti pé ìgbésẹ̀ ti ń lọ lọ́wọ́ lórí bí àwọn yóò ṣe rí àwọn èèyàn ọ̀hún gbà padà láìpẹ́ láì jìnnà rárá. Olùṣeyẹ Iyíadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún.
Ẹ̀yin èèyàn mi, èmi mọ̀ pé ó ṣeé ṣe kẹ́ ẹ ti gbọ́ ìròyìn yìí, last week ló ṣẹlẹ̀. Now, kí la wá, kí ni mo gbọ́, kí ni mo gbọ́ nsìn? Mo wá gbọ́ nsìn wípé láti ìgbà tí wọ́n ti kidnap àwọn people yìí, wọn ò tí ì rí ẹyọ èèyàn kan, gẹ́gẹ́ bí mo ṣe gbọ́, gbà padà, àfi tí wọ́n bá pa irọ́ pé wọ́n ti gbà wọ́n padà. Dóònà èmi mọ̀ pé tó bá pa irọ́, àwọn tó ní àwọn tó kó lọ, wọ́n á jáde. Kí ni mo fẹ́ fàyọ, ẹ̀yin èèyàn mi? Ó ti ń lọ sí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ yìí ló máa pé ọlọ́sẹ̀ kejì tó dẹ̀ tí ó ti ń pọ́sẹ̀ 2 báyìí. Wọn ò tí ì rí àwọn tí wọ́n jí kó ṣe pé wọ́n náà pa àwọn márùn-ún sí Àkúrẹ́ nínú oko. Ẹ̀yin à ń sọ ilé ìkẹ́ ẹ bá lè mọ̀ pé kò sí ìrètí kankan nínú Nàìjíríà mọ́, àfi tí gbogbo wa bá jọ tá tán sínú mega rally tó ń bọ̀ yìí, tá a bá jọ tá tán pápátá, ká fìyẹn yọ ìgbésí ayé wa kúrò nínú ewu. Wọ́n wọnú oko yẹn lọ, wọ́n pa àgbẹ̀ márùn-ún síbẹ̀, wọ́n pa àgbẹ̀ márùn-ún. Lẹ́yìn ìyẹn, wọ́n tún gẹ̀gò sí ojú ọ̀nà Ọ̀wọ̀ sí kínní sí Àkúrẹ́, wọ́n gẹ̀gò síbẹ̀. Bọ́ọ̀sì tó ń lọ, àwọn tó sọ pé seven people èèyàn náà kó lọ, irọ́ náà fi pa. Ẹni tí mo gba ìpè lọ́wọ́ ẹ̀ ní ojú seven is ó close to 17 to 18 people, gẹ́gẹ́ bí ẹni yẹn ṣe fún tó ṣe fi information lẹ̀. Ó yé yín. Now, wọn ò tí ì rí wọn, ẹyọ èèyàn kan báyìí wọn ò tí ì rí. Tó bá jẹ́ pé, tó bá jẹ́ pé wọ́n ti rí ní, ẹ lè bá mi tẹ̀ síbí yìí o. Information jẹ́ ó yé mi pé wọn ò tí ì rí èèyàn ẹyọ kan gbà. Now, ibi tẹ́ ti wá máa mọ̀ wípé Nàìjíríà ò work fẹ́yìn mẹ̀kúnnù. Now, AIG, former AIG tó ti retire, ìyẹn Odùmọ̀ṣù, ǹjẹ́ ti ẹ̀ rántí pé ìyàwó Odùmọ̀ṣù wọ́n gbé ní last month yẹn náà gbé? Ǹjẹ́ mọ̀ pé kò tó ọ̀sẹ̀ kan, ǹjẹ́ mọ̀ pé kò tó ọ̀sẹ̀ kan tí wọ́n fi kó àwọn tó jí ìyàwó Odùmọ̀ṣù, tó kidnap ìyàwó Odùmọ̀ṣù, tó kidnap ẹ̀? Ǹjẹ́ mọ̀ pé kò pé ọ̀sẹ̀ kan tó fi rí wọn mú, tí wọ́n dẹ̀ gba ìyàwó Odùmọ̀ṣù padà? Ẹ̀yin èèyàn mi, mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ ní o, kẹ́ ẹ lè mọ̀ pé ìlú tá a wà, wọ́n ní àwọn nǹkan èròjà láti fi gbà wá kúrò nínú ewu láwa tá a jẹ́ mẹ̀kúnnù, tá à ń ṣe AIG, tá à ń ṣe ìyàwó ọlọ́pàá, tá à ń ṣe even èyí tí ò jọ̀gá gan tó jẹ́ ọlọ́pàá gan, wọ́n ń pa á dànù tí ò sí nǹkan kan. Mo fẹ́ fa eléyìí yọ kẹ́ ẹ lè mọ̀ àwọn tí wọ́n jí ìyàwó Odùmọ̀ṣù, former AIG Lagos State.
Ó ti yé yín, tí wọ́n jí gbé lọ, kò pé ọ̀sẹ̀ kan, wọ́n kó àwọn yẹn, wọ́n dẹ̀ gba ìyàwó ẹ̀ padà. Fídíò lélẹ́yìí tó sọ bẹ́ẹ̀, evidence rèé.
From Arepo side.
From?
Arepo side.
Arogoda, Arepo side.
Arepo side.
How you take reach Arepo?
Na from Arogo na I take reach Arepo.
Who give una the job?
Na one man give us the job.
Who be the man?
Normal, I no know him name o, but all the two people wey you show for me just now, one know him.
Okay. How many of una do the kidnapping?
Normal, we be four people now we do the kidnapping. Plus that one wey I no know, we be five.
How many gun una carry go there?
Normal, na three gun we carry go, but na local one. Na truth na I dey tell you, oga, I no fit lie. Na local one, but one be double, the two go be single single.
Where una for kidnap am?
From Arepo side.
Arepo side. Where una kidnap am? Where una carry am go?
From that back of our bush na we carry am go. You know say all the this thing wey dey dey there, dem many.
Wetin?
I no know how I take dey call The palm tree.
The palm tree.
So dem plenty from the bush.
How many days una keep am?
We keep am like 1 week with 2 days time.
One week. How much una demand?
We demand 40 million naira.
How much they come pay?
She come pay 20 million naira.
How una take share the 20 million?
As we share the 20 million naira, I collect 4.2, 4.250. And so also my brothers dem, so dem take collect.
4.250.
Yes.
Where the money dey now?
As they come block the motor wey we dey enter dey come. So from the motor na we drop the money, we comot.
Where una drop the money?
From the inside the motor.
The money dey inside the motor now?
Yeah.
The money dey inside the motor now?
You know say I comot for the motor. For my back, I no know wetin happen. I don comot.
Where you drop the money for the motor?
Inside the seat of my front na I drop am.
Seat like this, abi under the seat?
As I sit down like this, for my front na I drop my own.
How much?
4.250.
Who get this one?
Na plus dem.
Na plus dem.
Yes.
Okay, now, the person wey give una work make come kidnap the woman, how we take see am now?
Oga, normal, I no know the man. No be say if I say I know the man, I talk truth. But that two people wey, the one wey wear be like a blue shirt, he know the man.
What brought you here?
We do a kidnap.
Who una kidnap?
The woman is from Arepo.
Woman from Arepo. Who give una the job?
I didn't know his name, but one of us know the guy name, sir.
Who is that one of you?
It's Ebis.
Where is he now?
I didn't know where he is now.
How did you kidnap the woman?
As we go, we use the local gun to go. So as we go, she were coming from work before. So we didn't even shoot anything. We just call her from the motor, so she come out. And so we take carry her come at the back of her house.
How many days una keep am?
The days we keep am is 1 week, 2 days.
Una give am food?
Yes, we give am food.
Which place una keep am? Because back of her house e far from creek. How manage? Because police search back of your house, they don't see now.
Sir, back of the house, the palm tree that is there, if someone hide there, you cannot see the person.
Ẹ̀yin èèyàn mi, ọ̀nà tí wọ́n gbà kidnap ìyàwó former AIG Lagos State nìyẹn. Ó ti yé yín, ọ̀nà tí wọ́n gbà kidnap ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ fàyọ ń bẹ̀ ni wípé Àìmọye àwọn ènìyàn tí wọ́n ti kidnap tó jẹ́ pé ààrí wọn mọ́ di èní eléni, tí wọn ò gbà wọ́n jáde, tí wọn ò rí wọn. Eléyìí tó ṣẹlẹ̀ ní ọ̀nà Ọ̀wọ̀ sí Àkúrẹ́ ńsìn, tí wọ́n dá mọ́tò dúró, tí wọ́n kó àwọn èèyàn nú ẹ̀ lọ, di síyìn àti gbọ́ anything pé ah, wọ́n ti kó, wọ́n ti rí wọn mú o, wọ́n ti rí wọn mú o. Àti ìgbọ́ pé ah, àwọn tó kidnap o, wọ́n ti rí wọn mú báyìí o, àṣírí wọn ti tú o, àti rí. Ṣùgbọ́n wọ́n gbé ìyàwó Odùmọ̀ṣù, kò pé ọ̀sẹ̀ kan péré, wọ́n sáré ṣe iṣẹ́ yẹn, wọ́n gbà jáde, 20 million, wọ́n tún recover ẹ̀. So mo fẹ́ jẹ́ ká fi eléyìí ṣe àpèjúwe láti jẹ́ ká mọ̀ wípé àwa tá a jẹ́ mẹ̀kúnnù tí wọ́n ń jí gbé, tí wọ́n ń jí gbé yìí, àwọn ọlọ́pàá yìí ò rí nǹkan kan tí wọ́n fẹ́ ṣe fún wa. Nígbà tó bá yá, tó bá ní kó wọnú igbó, wọ́n á ní kò sí weapon tó lè fi wọnú igbó. Tó bá ní kó lọ ṣe, wọ́n á ní kó wọn ò lè lọ, pé àpólà igi ló bẹ lọ́wọ́ wọn. Ṣùgbọ́n former AIG ọlọ́pàá tó jó lórí ọlọ́pàá tẹ́lẹ̀ yìí ní ìlú Èkó, kò gbà wọ́n ju ọjọ́ 3 sí 4 tó fi gba ìyàwó ẹ̀ lọ́wọ́ kidnapper. Ṣe bẹ́ẹ̀ rójú àwọn guys yẹn pé àwọn eléyìí ò ṣe Fúlàní, àwọn yẹn gan tún máa tún burú ju Fúlàní lọ. Ẹ̀yin ènìyàn mi, àpẹẹrẹ rèé fún wa láti jẹ́ ká mọ̀ wípé ní ilẹ̀ Nàìjíríà ń bẹ̀ yẹn, everybody on his own ni. Tó bá lẹ́ni tí tó ṣẹlẹ̀ sí ẹ, má gbà pé báyọ̀ ọlọ́pàá kan ń bẹ níbì kan, wọ́n kàn máa sọ pé ìwádìí lọ, ìwádìí lọ, ìwádìí lọ, ìwádìí lọ, wọ́n á pa ẹni yẹn sínú igbó. Àìmọye àwọn èèyàn tó ti fi ṣòfò. So kẹ́ ẹ bá lè mọ̀ wípé orílẹ̀-èdè yìí, àwa tá à ń pariwo pé kò dára, ojú ọ̀nà la wà. Ẹ wo ọmọ Amẹ́ríkà, ọmọ Amẹ́ríkà lásán tó bá lọ ìlú kan, tó bá pa á, tí Amẹ́ríkà mọ̀ pé ah, ọmọ ìlú ni wọ́n pa yìí, in fact wọ́n lè jẹ ìlú yẹn run. Wọ́n value ẹ̀mí ọmọ ìlú wọn. Even ìlú tí mo wà yìí, tájòjì bá nà, tó bá na ọmọ nílùú lásán, nílùú tí mo wà yìí, tí àjòjì bá na ọmọ nílùú lásán, ó kẹrùn àṣàmì egun ni, ká tó wá sọ pé ó gbẹ̀mí ẹ̀. Ẹ wo bó ṣe fi ẹ̀mí ọmọ nílùú ṣòfò lójoojúmọ́. Ẹ wo bí wọ́n ṣe ń fi ẹ̀mí ọmọ nílùú ṣe òfò ní ojoojúmọ́. Yàtọ̀ sébi o, yàtọ̀ sáìsó oúnjẹ o, yàtọ̀ sáìsówó àìrówó náà o, yàtọ̀ sáìrówó lò o. Ẹ̀yin ènìyàn mi, ó tó gẹ́ o, ó tó gẹ́. Àsìkò náà ti súnmọ́ láti wípé ká gbára wa. Àsìkò náà ti súnmọ́ láti wípé ká jáde tán fún mega rally eléyìí tó ń bọ̀ yìí. Àsìkò náà ti tó láti gbọ́n ìyà dànù. Àwọn ọba ń ṣe tiwọn. Àti ẹ̀tún gbọ́ lẹ́nu ọjọ́ 3 yìí sìn, àwọn ọba, àwọn olórí awo ìlú kan, a sì máa dárúkọ ìlú yẹn náà, ìwádìí kò ṣe ń lọ lọ́wọ́ ni. Wọ́n kóra wọn jọ, wọ́n ní wọ́n fẹ́ ṣe ètùtù ìlú kí ìlú lè tùbà, kó lè túṣẹ́. Wọ́n ń bẹ nílé ọba níbi tó ti ń bá ọba sọ̀rọ̀. Ọ̀rọ̀ iṣẹ́ ìṣẹ̀lẹ̀ ní o, kódà wọ́n ti gbé sórí ayélujára gan, ṣùgbọ́n àwa sì ń ṣe ìwádìí wa lọ́wọ́ kó tó di pé a gbé orúkọ ìlú yẹn náà jáde sí gbangba. Àwọn ọmọ nílùú wò pé àwọn àwòṣàṣà ìlú kan wò pé bá a ṣe ń ṣeré, ẹjẹ́ á ṣe ètùtù ká. Kì í ṣe pé ètùtù fi èèyàn kan fi mú àwọn pààyàn nínú ètùtù o, torí àwọn alákatakítí ẹgbẹ́ kẹ́náwíjẹ ètùtù pé kọ́ pray sílùú, wọ́n lè lo ewúrẹ́, wọ́n lè oríṣiríṣi nǹkan náà lè lò bí àwọn nǹkan tẹ́nu ń jẹ kọ́ dẹ̀ fi ṣèwúre. Ọba ìlú yẹn ní láti lé gbogbo àwọn àwòṣà, ó lé wọn jáde nínú pálàsì ẹ̀ pé òun ò fẹ́ rí wọn, ò dẹ̀ ṣẹ́ ní, òun ò ṣe é ní ètùtù kankan. So ara ẹ̀ náà nìyẹn. Oye tó ti ń ṣe láti ayé ilé ayé ti dáyé, tí nǹkan búburú bá wá wọnú ìlú yẹn, àwádà ìgbà tó pé ah, kí ni wọ́n ṣe, kí ni wọ́n ṣe, kí ni wọ́n ṣe? So gbogbo nǹkan ló ti ń dojúrú ní ilẹ̀ Yorùbá nípa pé a wà nínú Nàìjíríà yìí, nípa pé inú Nàìjíríà tá a wà yìí, gbogbo nǹkan ti dojúrú. Kò sí pé bóyá ebele tí àwọn bàbá máa pé ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́, ìtọ̀sẹ̀ ló ní kinní kan, kò sí ìtọ̀sẹ̀ kankan mọ́. Gbogbo ìtọ̀sẹ̀ àti ìtọ̀sẹ̀ ó ti dàrú, ìgboro ti dàrú. So many things ló ń ṣẹlẹ̀ ní ilẹ̀ kóòtù òjìrì lórí pé Under Nàìjíríà tó ń sá pamọ́ sí, tí wọ́n fi ń wu àwọn ìwà ibi. Ẹ̀yin ènìyàn mi, ó ti tó gẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ó ti tó gẹ́ẹ̀. Ọ̀nà àbáyọ kan ṣoṣo tó wà ńlẹ̀ òní Yorùbá Nation. Bàbá wo olóyè ọmọ Adéyẹmọ dẹ̀ jẹ́ kó yé wa wípé mega rally kan ń bọ̀, ó máa dé bí olè lóru ni. A dẹ̀ ti ń súnmọ́ ìpele tá a wà ń sìn, ìpele pé a ti ń súnmọ́ date ń bọ̀. Èmi mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ti ń gbáradì, ṣùgbọ́n ẹ̀yin tí ẹ̀ tí ì gbáradì, torí tiyín la ṣe ń mú àwọn fídíò yìí wọ̀nyí wá, tí mo tún ṣe máa play méjì kan sìn, tẹ̀ tún máa tún gbọ́ nǹkan táwọn bàbá wa méjì yẹn sọ lórí Nàìjíríà yìí náà ni. Bàbá wa Ṣoko títí ó ti ẹ̀ dídì pariwo ni pé wọ́n á dẹ̀ sọ pé Nàìjíríà máa da, Nàìjíríà máa da, Nàìjíríà máa da. Níjọ́ wo ló fẹ́ da? Ẹ máa gbọ́, máa play ẹ̀. Bó dẹ̀ tún gbé bàbá Ṣoko tí ọ̀hún bọ̀ lórí ìkànnì yìí lágbára Elédùmarè nínú ọ̀sẹ̀ tuntun tá a fẹ́ bọ́ sí yìí. Bàbá Ṣoko tí alágbẹ̀dẹ ọ̀run ń bọ̀, táwọn náà tá a bá wọn sọ̀rọ̀, tá a fi kódà bàbá wa Jídé Kòsọ́kọ́ tó ní ká gbé Yorùbá Nation, ká gbé kọ́ lọ́jọ́ kìíní àná. Mò ń wá nọ́mbà wọn, èmi sì máa mo máa interview bàbá yẹn tó ní ká sì gbé Yorùbá Nation, ká gbé kọ́ ná. Bàbá Jídé Kòsọ́kọ́, lágbára Elédùmarè, a máa invite ẹ̀ wá sórí program wa yìí. Ẹ̀yin ènìyàn mi, àwọn ọmọ káàárọ̀ oòjíire ti ń dìde. Bàbá wa Ṣokotí pariwo síta pé a ó tó eléyìí tí ó ti kọjá bẹ́ẹ̀, ó tó gẹ́. Ẹ̀yin ènìyàn mi, èyí tẹ́ ẹ jẹ níyà yìí ti tó. Mo máa ń sọ ọ̀rọ̀ kan, mo ní gbogbo nǹkan tó Lódùmarè dá, mo ní dáradára ní nílé ayé. Èyí tẹ́ ẹ jẹ nínú ìyà yìí ti tó gẹ́. Ẹ̀yin ènìyàn mi, ẹ ṣẹ́gi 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 tà, ẹ ṣe wàhálà títí títí, ẹ rán ọmọ ní school. Ńgbà tó bá tásìkò láti pé kẹ́ ẹ jẹun ọmọ yẹn, bí ò bọ́ sọ́wọ́ Fúlàní, ó lè bọ́ sọ́wọ́ àwọn olóṣèlú tí wọ́n fẹ́ tí wọ́n du ipò, tí wọ́n á ní kó lọ mú virgin wá, wọ́n lè ní kó lọ mú géńdé wá, wọ́n lè ní kó lọ mú gbogbo wọn bẹ́ẹ̀ yẹn. Wọ́n á waste ọmọ yẹn mọ́ yín lọ́wọ́. Ẹ wo àwọn tó pa nígbà EndSARS di sí àwọn òbí lọ, òbí wọn compensate wọn fún wọn lẹ́nìtì. Àwọn yẹn ti lọ nìyẹn. Mélòó mélòó bẹ́ẹ̀ lẹ́yìn ìyá wa, ẹ̀yin bàbá wa lẹ̀ ń fojú sunkún lójoojúmọ́. Ẹ lè lọ oko, ẹ lè dá oko. Ṣebí next week, last week ìṣìlélẹ̀ tó a ṣe gbọ́n sìn táwọn Fúlàní wọnú oko wa, wọ́n dẹ̀ pa èèyàn márùn sínú oko. Èèyàn márùn tí wọ́n fẹ́ provide oúnjẹ tí gbogbo tó kó máa dé, ó máa dé kó dé Ìbàdàn, dé gbogbo ẹ̀, tí wọ́n fẹ́ provide ẹ̀ tó máa dákúrẹ́ dé Oǹdó, tó fẹ́ mú èrè oko jáde fún wa láti jẹ, márùn ni wọ́n pa sínú oko. Ìjẹ́ ẹ padà gbọ́ pé ìjọba ìlú Àkúrẹ́ o, ó ti kó àwọn Àmọ̀tẹ́kùn jáde o, ó ti fọ́ wọn fọ́ wọn fọ́ wọn sínú igbó o, ó ti kó irinṣẹ́ gidi lé wọn lọ́wọ́ o? Ìjẹ́ ẹ gbọ́? Kí ni action tẹ́ ẹ rí tí ìjọba gbé? Kí ni nǹkan tá ẹ lè sọ pé ó yá pẹ̀lú bọ́n ṣe ṣe báyìí, wọn àwọn Fúlàní ò tún ní padà ṣe bẹ́ẹ̀ mọ́? Kí lẹ rí tí ìjọba ṣe? Kò sí. Owó wa ni wọ́n dàyàdé. Owó wa kọ́ ṣe appoint, kọ́ appoint contract fún wọn. Wọ́n fẹ́ ṣojú ọ̀nà, wọ́n fẹ́ ṣe. Ó dàbí brother mi kan, Labib Lágbàjì, ó dédé wo Dàpọ̀ Abíọ́dún, ó wò ó sùsùsù, ó ní kò sí nǹkan tó ṣe lóògùn State. Ó ní Dàpọ̀ Abíọ́dún ò ṣe nǹkan kan o. Fídíò yẹn ó yẹ kí n play ẹ̀, ṣùgbọ́n kò sí lórí system mi ń bì. Ó ní Dàpọ̀ Abíọ́dún ò ṣe nǹkan kan, kò sí nǹkan tá a rí tó o ṣe. Ẹ mọ Lágbàjì, ó máa ń sọ̀rọ̀ bíi bàbá wa tó ṣaláìsí yẹn ni. Ó ní Dàpọ̀ Abíọ́dún òun ò rí nǹkan kan tó o ṣe nínú ìjọba ẹ̀, ò rẹ́ ní tì. Ó dàbí brother wa kan tó pera ẹ̀ ní Ìgbò òdi kókó àbí Ìgbò kókó kan tó mo gbá sórí program lọ́jọ́ kìíní àná, tó ní silent worker ní kinní, torí pé ó appoint omi fún wọn. Babalágbàjì fi igbe ta síta ni, ó pariwo lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà ni. Ó kọ̀ déédéé, ó kọ̀ wo Dàpọ̀ Abíọ́dún ṣòṣòṣò, ó ní kò sí nǹkan tó ṣe, kò sí nǹkan tí wọ́n rí tí wọ́n lè fojú rí báyìí kó ṣe. Bẹ́ẹ̀ ni gbogbo wọn, kì í ṣe Dàpọ̀ Abíọ́dún nìkan. Ẹ lọ Àkúrẹ́, lọ béèrè lọ́wọ́ ọ̀dọ̀ ẹ kí lorúkọ gómìnà Àkúrẹ́ yìí, Ayédatiwa. Ẹ lọ béèrè lọ́wọ́ ẹ̀ pé kó nawọ́ sí nǹkan kókó tó mú ayé dẹrùn fún ọmọ nílùú, kó nawọ́ sí iṣẹ́ tó pèsè Táwọn ọ̀dọ́ tí wọ́n ń bẹ ní school, tó ń bẹ ní yunifásitì lọ́wọ́lọ́wọ́, tó bá jáde, tó máa ríṣẹ́, tó máa ríṣe. Kó béèrè pé how many percent àwọn àgbẹ̀ ló ń lọ oko ń sìn? Ṣé wọ́n ti wọ 70? Ṣé wọ́n ti wọ 60 tó ti ń dáko? Kí làwọn nǹkan tó ṣe sílùú? Kí làwọn nǹkan tó ṣe fáwọn àgbẹ̀? Ìrànlọ́wọ́ wo ló ṣe? Ẹ lọ béèrè gbogbo nǹkan wọ̀nyí lọ́wọ́ ẹ̀. Ojú ọ̀nà wo ló ṣe? Ẹ lọ wo ìta Ògbólú sọ̀nà Àkúrẹ́, ẹ lọ wo ọ̀nà Ẹlẹ́yọwó sí ọ̀nà Àkúrẹ́, ẹ lọ wo àwọn ọ̀nà bẹ́yẹn. Wọn ò ṣe kọ́kọ́. Owó wa ni wọ́n ń dàyàtì, owó wa ni wọ́n ń kó. Mo tiẹ̀ ń gbà ládùúrà báyìí kí Donald Trump kó tiẹ̀ kó bá wa bẹ̀rẹ̀ sí máa seize, kó bá wo gbogbo àwọn account politician tó bá wà ní Amẹ́ríkà, kó bá wa gbẹ́sẹ̀ lé gbogbo ẹ̀, kó gbẹ́sẹ̀ lé, kó má ná oṣù bọ́, kó gbẹ́sẹ̀ lé dìgbà tá a máa gba Yorùbá Nation, kó wá release owó yẹn fún wa. In fact, owó yẹn lásán gan, ó máa sọ ilẹ̀ Yorùbá di Dubai lówó táwọn olóṣèlú wa ti kó lọ òkè òkun. Ẹ̀yin ènìyàn mi, níjọ́ wo la fẹ́ ṣèyí dà? Ẹ béèrè lọ́wọ́ gbogbo governor ilẹ̀ Yorùbá pé kí ni, pẹ̀lú bó ṣe ń pa ọmọ Yorùbá, kí ni nǹkan pàtó, kí ni nǹkan kókó tí wọ́n ṣe? Ẹ má tí dọ́dọ̀ Tinubu o, àwọn governors wa ní kẹ́tì ẹ̀ kọ́kọ́ béèrè lọ́wọ́ wọn pé kí ni nǹkan tí wọ́n ṣe pẹ̀lú ìpànìyàn ojoojúmọ́ yìí, kí ni wọ́n ṣe sí? Àfi kọ́ máa recruit àwọn bandit, kọ́ máa recruit wọn sínú sójà. Wọ́n béèrè lọ́wọ́ sójà kan, wọ́n ní, "Where is your local government? Which local government did you come from?" Orúkọ ara ẹ̀ ló ń dá, kò mọ local government tó ti wá. Láwọn tó yẹ pé wọ́n kó wá láti Nìjẹ́, àwọn Boko Haram, láti wá máa ṣe wá léṣe, ká má ṣáà lè rí iná, ká má lè rí iná rí wọn, kí ìdàrúdàpọ̀ wà nílùú, kébi wà nílùú, káwọn ṣáà máa kówó ti wọn, kọ́ máa fi wá, kọ́ tún délé ní pé ah, wọ́n tún máa tójú ọ̀nà, kó tún dọ̀la, kó tún di pé báke náà ló máa rí. Tó bá dẹ̀ dá wàhálà lẹ́, ọmọ nílùú ló máa forí fa. Ẹ wo eléyìí tó ṣẹlẹ̀ lẹ́sà òkè tó ń jà sí ìjà ilẹ̀ kankan, olóṣèlú náà la gbọ́ pé ó dájà láàrin wọn. Ẹ o, Yorùbá wa ṣe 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 débi pé à ń fọmọ Ìgbò àfi jẹ governor nílẹ̀ Yorùbá. Ọmọ Ìgbò tá a mọ̀ pé ọmọ Ìgbò pọ́nbélé lélẹ̀, tó fẹ́ Ìgbò níyàwó, tọjọ́ ń sọ èdè kedíkọdùn síra wọn lábẹ́lẹ̀, ṣùgbọ́n tó bá jáde síta, máa sọ Yorùbá. Ṣáà mọ̀ ni níbi tó bá ilẹ̀ Yorùbá dé tá a lè ṣe nílùú tiwọn lọ́hùn, níbi tí àwọn àgbà oníjẹkújẹ tó bá ilẹ̀ Yorùbá dé nìyẹn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ agbára wa lẹ̀ kó tó pẹ́ jù. Àwọn àgbà tá a rí ní nílẹ̀ Yorùbá ń sìn, àwọn àgbà ni, kì í ṣe àgbà dáadáa, àwọn àgbà tó jẹ́ pé lágbára Elédùmarè, tí ilẹ̀ Yorùbá tọ́lọ́run bá gba ilẹ̀ Yorùbá fún wa, gbogbo wọn la máa gbá mọ́lẹ̀, a máa gbá wọn dànù ní, torí àgbà tí wo ò nítumọ̀. Ó dàbí ọ̀rọ̀ bàbá mi ọmọ Adéyẹmọ ni, ó bẹ́tọ́ sí kan lára, ó bẹ́tọ́ sí lóní ṣé tó ẹ̀. Bàbá olóyè Sunday Igboho, ó bẹ́tọ́ sí lára pé tó ẹ̀ lára ẹ̀. Bàbá yẹn ti jòkó, ó ti watch, ó ti wò ó pé ìgbésí ayé ẹ̀, òun náà ó ti lò gbésí ayé ẹ̀ rádáadáa. Tọ́ba ní rally ń bọ̀ lẹ́ni, bá protest ń bọ̀ lẹ́ni, òun lẹ kọ́kọ́ máa rí tó kọ́ máa gbé portfolio ẹ̀, òun lẹ kọ́ máa rí ní Murtala Airport, ó ń sá lọ nìyẹn, torí ó ti mọ gbogbo àwọn atrocity tó ti commit nílẹ̀ Yorùbá. Òun ló kọ́kọ́ máa gbé portfolio ẹ̀, tá máa òun lẹ máa rí tá a ṣe fídíò pé òun ti ń sá lọ o. Káwọn olóṣèlú ìbí nǹkan tó bẹ́ dànù, gbogbo wọn náà lọ́ sì máa sá lọ tó bá tásìkò, wọ́n máa bẹ́lùgbẹ́ ni, torí a lè máa lò báyìí lọ. So ẹ̀yin ọmọ Yorùbá, mo bẹ̀ wá, mo rọ̀ wá ni, ó tó gẹ́ eléyìí, ó ti tó gẹ́. Ẹja sọ fúnra wa bẹ́ẹ̀ pé ó tó gẹ́, ó tó gẹ́. Níta dẹ̀ lè fi kọ̀yà òun lélẹ̀ tó ń bẹ lọ́wọ́ wa. Mega rally ń bọ̀, ẹja jáde síta. Gbogbo ìlú tá a bá wọ̀, ẹja fọ́n síta. Àwọn guys yóò tó wà. Ọlọ́pàá mélòó ló fẹ́, mélòó nínú wọn ló fẹ́ yìnbọn? Because a máa wọ àbúrò ẹ̀ wájú, a máa wọ ẹ̀gbọ́n ẹ̀gbọ́n tó ń gan jáde síta. Wọ́n ní tó bá sọ̀kò sórùlé, ó lè bara ẹni, bara ilé ẹni. So ẹ̀yin èèyàn mi, mo fi Elédùmarè ọba bẹ̀yìn, èyí tá a ṣe nínú Nàìjíríà tó gẹ́ o, ẹ já pack ẹrù wa, ká ọ̀ra padà sílùú wa. Iwájú ò ṣeé lọ ní Nàìjíríà nìyẹn. Ẹ já padà sílé, ká wá lọ túlé wa tò, ká tún gbèsè ayé yẹn rọ, kẹ wá wò bí ìrọ̀rùn àti ìfọ̀kànbalẹ̀ ṣe máa jẹ́ tẹ everybody wa, torí gbogbo àwọn tó ń fayé ní wá lára ẹ̀, gbogbo agbára máa kúrò lọ́wọ́ everybody wọn. So ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá ni, màá fẹ́ kẹ́.